A prophet and a pastor, ẹ jọ̀ọ́, ǹjẹ́ èṣù ti dán yín wò rí? Àbí báwo ló ṣe dán yín wò? Báwo ló ṣe escape, sir?
Mi ì lè sọ pé èṣù dán mi wò rí. Mo remember arábìnrin kan tí mo lọ gbàdúrà fún. Ní ìgbà tí mo lọ gbàdúrà fún arábìnrin yìí, arábìnrin yìí ṣáà sọ fún mi pé, èmi sọ fún pé ẹ̀mí mọ́ sọ pé ká gbàdúrà ìṣọ́ òru ọjọ́ 3. Torí pé arábìnrin yìí, ọkọ ẹ̀ á wà lábroad. So ọkọ ẹ̀ ti ń gbé abroad láì mọye, ọkọ ẹ̀ ó ti lọ fẹ́ ìbò gan.
Kai.
Ṣùgbọ́n nígbà tí mo lọ gbàdúrà pẹ̀lú arábìnrin yìí, ṣùgbọ́n tí n bá lọ, mi ò kí ń dá lọ. Mo lè lọ pẹ̀lú ìyàwó mi, or kí n lọ pẹ̀lú èyí tó ń ṣe wòlíì. Ṣùgbọ́n ìgbà míì wà tí arábìnrin yìí bá kọ̀ pé, "Ah, dádì, tẹ bá ń bọ̀, mi ò lówó." Ó lè sọ pé ìgbà míì, "Dádì, mi ò lówó, owó mọ́tò láti fún èèyàn méjì o." Mo máa wá lo ọgbọ́n kan, màá sọ pé, "Ṣọ́mọ ọ̀dọ̀ yín wà lé?" Tó bá sọ pé, "Dádì, mo rán lọ síbi iṣẹ́," màá sọ pé tó bá ti dé pé mo máa tó dé. So àwọn ọgbọ́n wọ̀nyí ni èmi máa ń lò. Ṣùgbọ́n ó ní ìjọ́ kan náà tí mo lọ kí arábìnrin kan tí mo lọ gbàdúrà fún. Ọmọ ẹ̀, a jọ máa ń gbàdúrà ní alalẹ́. Ṣùgbọ́n ó wá di àkókò kan, ó wá rán àwọn ọmọ ẹ̀ níṣẹ́. Ṣùgbọ́n mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run, mi ò mú ìyàwó mi dání, mi ò mú any prophet dání. Ṣùgbọ́n èmi ti rò wípé àwọn ọmọ ẹ̀ wọ́n wà ní around àti ẹni tó gbà gẹ́gẹ́ bí àbúrò tó ń bá gbé. Àṣẹ pé yẹn gan ti travel padà lọ sí village bí ó ti rán yẹn padà ní.
Wọ́n wọ ṣìmí alẹ́.
Bẹ́ẹ̀ ni, bóyá lọ wọ aṣọ yẹn nìyẹn. Mo yẹ rí ẹ máa kó mọ́mí ẹ lọ change, ó sọ pé dádì kò mean. Máa pé no, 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 ó mean, ó mean. Ṣùgbọ́n
Ǹjẹ́ ẹ sọ
Bible said that we should not wait for devil to tempt us, to strike us.
Strike.
We should flee the way, we should run away.
Báwo lẹ ṣe wá sá?
Ah, mo fi Bíbélì lẹ̀ ni, mo fi Bíbélì àti mo sọ pé mò ń bọ̀, wípé mo fẹ́ lọ ra bottle water.
Inú ọgbọ́n wo lẹ lò ní? Torí Láti mú lálejò yẹn.
Bẹ́ẹ̀ ni, mo sọ pé a fẹ́ fi spray kulé, bí mo ṣe lọ nìyẹn. Èṣù máa ń dán wòlíì wò. Ṣùgbọ́n àwọn wòlíì kan wà, àwọn náà fẹ́ gbádùn ara wọn, ó ti wà lọ́kàn wọn láti ṣe ìfẹ́kúfẹ̀ẹ́.
So wọ́n bára wọn nínú bathroom àti nínú bedroom ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Lórí lábẹ́ blanket.
Bẹ́ẹ̀ni, Ìdánwò máa ń wà.
gbogbo ẹ̀.
Ṣùgbọ́n oore ọ̀fẹ́ Ọlọ́run ló máa ń gba àwọn àyànfẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n àwọn wòlíì kan wà, mo ti sọ fún wọn wípé Ọlọ́run ò pè wọ́n. Ẹ̀mí mímọ́ ò bá wọn sọ̀rọ̀, àwọn ni wọ́n pera wọn. Mo ń sọ nípa májẹ̀mú tuntun. Ẹnikẹ́ni tó bá wà lórí ìpìlẹ̀ tí Jésù fi lélẹ̀, tí àwọn aládùúrà gbọ́dọ̀ máa tẹ̀lé, tí kò gbọ́dọ̀ yí padà títí láéláé.
Bẹ́ẹ̀ni sà.
Àwọn ìpìlẹ̀ yìí ní ìpìlẹ̀ Kristi Jésù ọmọ Ọlọ́run.
Láti àtètèkọ́ṣe wá.
Bẹ́ẹ̀ni. Ó sọ pé the first commandment I gave to you is to love one another as Heavenly Father loves you. Most of us, we don't love ourselves again. Let us talk about love. Can you say that husband love his wife? Can you say that wife love his husband?
Ó ga o.
There is condition Yes, for this love, there is a condition in marriage now.
for these loves. Láyé ìsìn.
Yes, there is condition. Condition may be, tí bá fẹ́ mú ẹ láti Nàìjíríà o, ṣé o mọ̀ pé èmi ni obìnrin, mo ti lówó o. Ẹ́, arákùnrin ẹ̀ dẹ̀ ti níyàwó. Ṣùgbọ́n obìnrin yẹn torí pé kò tí ì lọ́kọ, kò dẹ̀ dúró de àkókò Ọlọ́run kí májẹ̀mú Ọlọ́run lè ṣẹ. Àwa force nǹkan tọ́lọ́run ò fẹ́ fún, àwa force ẹ̀sìn ayé láti gbọ́kọ lọ́kọ.
Ìyẹn le díẹ̀ sà.
Tóbìnrin tó bá wà Nàìjíríà bá dẹ̀ wá ń ké pe Ọlọ́run, Olúwa, àwọn tó ń gba ọkọ mi, àwọn tó ń bá mi dùn, Olúwa dọ̀nà wọn rú. Tọ́nà obìnrin yẹn bá bẹ̀rẹ̀ sí í dàrú, ṣe mọ̀ pé ta ló fà á? Obìnrin kọ́ ló fọwọ́ rẹ̀ fà á.
Òun ló fà sà.
Bẹ́ẹ̀ náà làwọn ọkùnrin náà tó wà lábroad. Torí ẹ̀ lẹ ṣe rí pé ọ̀pọ̀lọpọ̀ wọn iṣẹ́ wọn ń dàrú, wọn ò lè sọ ní Nàìjíríà. Wọ́n á ti máa lówó, àwọn tó ti ń send 500,000, 1 million sáwọn ẹbí wọn, àwọn adẹni pé wọn ò lè send 10,000 mọ́.
Wọ́n fẹsẹ̀ rìn káàkiri.
It's just because of fornication. They don't wait for the covenant of God to manifest. But when you can allow the covenant of God to manifest in your life by keeping the commandment of God, by obey His voice, you shall be fruitful. Because when you don't give your life to Christ, you will not make heaven. I'm talking about a new covenant. A new covenant is Christ Jesus. Is a foundation. It's a foundation that nobody can lay any foundation on the foundation of Jesus.
It's a fundamental foundation.
Yes, you cannot, there is no any foundation that you want to make upon the foundation of Jesus that will stand, except you stand in the foundation of Christ, which is the word of God. A new covenant. I'm talking about a new covenant. A new covenant is the word of God. Anyone that does not read this word, he does not the son of God. Anyone that does not keep the commandment of God, He does not the Son of God. Anyone that does not accept Jesus as his Lord, as his personal Savior, he does not love God.
Ẹ dẹ̀ jẹ́ ká.